Mímọ́ yọ̀rọ̀. Tó bá rọ̀, tó bá rọ̀, tó bá rọ̀, tó bá rọ̀.
Ara yóò tù wá.
Oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀ jù. Hallelujah, hallelujah. Oore Olúwa lórí mi yẹ. Ó kú fún mi lórí mi. Oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀ jù. Mo ní mo ti sọnù sínú ẹ̀ṣẹ̀. Oore Olúwa lórí mi yẹ. Ó kú fún mi lórí mi. Oore ọ̀fẹ́ ọ̀gá ògo. Hallelujah. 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 Lórí mi yẹ. Ó kú fún mi lórí mi. Oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀ jù. Ó ní bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa. Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Àwa ọmọ ìjọ mímọ́. Ẹ dìde kẹ́yìn Olúwa. Hallelujah. Ní orí wa. Hallelujah. Wà nínú ìṣe wa. Hallelujah làwọn orúkọ. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Hallelujah ní orí wa. Hallelujah wà nínú ìṣe wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Àwọn ọmọ ìjọ mímọ́, ẹni gẹ́gẹ́ yìí Olúwa. Kí la ó ṣe? Hallelujah ní orí wa. Hallelujah wà nínú ìṣe wa. Hallelujah làwọn orúkọ ni wọ́n kọ ni wọ́n kọ. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Ó ní láìsí ẹ̀mí, òfò lènìyàn. Bèrè Jésù yóò fún ọ. Mo ní láìsí ẹ̀mí, òfò lènìyàn. Bèrè Jésù yóò fún ọ. Arákùnrin yóò.
Arákùnrin, arábìnrin, kò sí bẹ́ẹ̀ni mímọ́ bí.
Láìsí ẹ̀mí o.
Láìsí ẹ̀mí,
Òfò lènìyàn.
Bèrè Jésù yóò fún ọ.
Ó ní agbára bí ọ̀la ń bẹ lọ́dọ̀ bàbá o.
Èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá.
Agbára bí ọ̀la ń bẹ lọ́dọ̀ bàbá o.
Èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá.
Irú lọ́sọ̀ àtàjẹ́ pa, a ó yìn bàbá o.
Èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá.
Agbára bí àrá ń bẹ lọ́dọ̀ bàbá o.
Èmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ bàbá.
Ó ní agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀.
Kórè mo rò pé ó ti tó ni. Bàbá wa tí ń bẹ lọ́run,
Heavenly Father,
a dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa púpọ̀.
We thank you for your love.
A dúpẹ́ fún àánú tí a rí gbà lọ́wọ́ yín.
We thank you for your love and mercy, goodness and mercy.
Ẹ ti sọ pé ká máa yọ̀.
You said we should always have joy in you.
Ẹ ti sọ pé ẹ ti fi ayọ̀ yín sínú wa.
That your joy is in us.
Ẹ dẹ̀ ti sọ pé ẹ fi ayọ̀ yín bá wa pẹ́.
That you will spend joy for a long time.
Ẹ fi máa bá wa gbé.
You will live with us.
Ẹ fi ayọ̀ yín ṣiṣẹ́ láyé wa.
You will use your joy to work in our life.
A dúpẹ́ nítorí ayọ̀ ta nínú ilé yìí.
We thank you for the joy we had today.
A dúpẹ́ nítorí pé èṣù ò gbògo lórí wa.
We thank you for the enemy did not triumph over us.
Ọ̀tá ò gbògo lórí wa.
The enemy did not triumph over us.
Bí wọ́n ṣe rò pé yóò rí, ọ̀nà ara lẹ́ fi ń ṣe ìyanu.
As they think, believe that it be, and you make it a miracle.
Gbogbo ìmọ̀ ọ̀tá dasán lórí ayé wa.
Every situation of enemy is free.
Ìgbà yẹn rè bí àná yìí tí wọ́n sọ pé àwọn òwò bí wọ́n bá dé.
It's like yesterday that they say they will lick what We are here now today.
A dúpẹ́ bí ó bá wa dé. A dúpẹ́ bí ó mú wa lọ.
We thank
Orí ọdún keje tó fún wa lóore ọ̀fẹ́ láti ṣe ní Sunday tó kọjá.
that you give us the opportunity to do well. Last week Sunday, we give you glory, O Lord.
A fògo fún ọ bàbá. A yìn ọ́ bàbá fún gbogbo àwọn alátìlẹ́yìn wa.
We honor your name for everyone that supports us, those who stood by us, those who were all through us by prayer, and with their all
Àwọn tó dúró tì wá. Àwọn tó fàdúrà dúró tì wá. Àwọn tó fi nǹkan ní dúró tì wá. A dúpẹ́ fún ayé wọn. Bàbá, lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa.
Accept our thanks, amen.
Àwọn èèyàn wa lókè òkun àti níyì ní Nàìjíríà àti káàkiri àgbáyé.
Everywhere overseas and here, Nigeria and around the world, we thank you because you give to them, you give us them.
A dúpẹ́ nítorí pé ẹ fi wọ́n fún wa. Ẹ fà wá náà fún wọn. A dúpẹ́ nítorí orúkọ yín náà ni.
We thank you because of your name.
Agbára orúkọ yín náà ni.
We thank you because it's your name.
Ìjọba orúkọ yín náà ni.
Your kingdom is your name.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù fún àṣeyọrí ìjẹjọ.
Amen. Jesus. For the glorious thing we did.
A mọ̀ pé àṣeyọrí tún tẹ̀síwájú.
What is still going on?
A mọ̀ pé ẹ tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
That we do more than that for us.
Bàbá, lónìí, ẹ dábìrà.
Today, do a wonders.
Gbogbo ẹnikẹ́ni tí ayé ń pọ́n lójú, mo fẹ́ kẹ́ ẹ gbé ìpọ́njú kò láyé wọn.
Everyone that are here that the enemy is I want you to remove the bondage on them and remove the reproach in their life.
Kẹ́ ẹ lé ìpọ́njú kò láyé wọn. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do so in the mighty name of Jesus.
Gbogbo ẹnikẹ́ni tí ayé ń dí lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tí ayé dá dúró lónìí, iṣẹ́ ayé, agbára ayé, ìjọba ayé, mo pàṣẹ kan fàyè yín sílẹ̀ lórúkọ Jésù.
Everyone that the enemy is disturbing in their life. Everyone that the world is disturbing their life. Today, the word of the enemy, the power of the enemy, and the kingdom of the enemy. I pray. Live your life today.
Lẹ́nìí yìí, ẹ dábìrà.
Today, do wonders today.
Ẹ sọ ayọ̀ kalẹ̀ sínú àwọn èèyàn yìí.
Sort down your bow down your joy in their life.
Ẹ sọ ẹ̀mí yín kalẹ̀.
Surround your life in their life.
Ẹ fi àánú hàn fún gbogbo wọn.
Show mercy to everyone.
Ẹ nawọ́ ìgbàlà sí wọn.
Stretch your glorious hand to them.
Ẹ gbé wọn sọ́dọ̀ yín.
Lift them your hand, Lord.
Jésù, ẹ kẹnu bọ gbogbo àwọn èèyàn lẹ́nu.
Lord, kiss everyone that are here today.
Ẹnu ìfẹ́ àtẹnu ayọ̀.
The love for the kiss of love.
Ẹnu ìgbàlà àtẹnu ìbùkún.
And the wisdom of the life.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do so in the mighty name of Jesus.
Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí lẹ́nu, mo pa á láṣẹ.
Everyone that are here today, and I pray, the door will open for you in the mighty name of Jesus.
Ilẹ̀kùn ó ṣí fún yín lónìí ọjọ́ kìíní. Àánú sọ̀ lórí yín.
Mercy will speak for us.
Ìgbéga ó dé bá yín.
You shall be lifted.
Connection rere tẹ̀ ń fẹ́.
We shall have connection. And good things you want, the connection you need,
Connection ìyanu tẹ̀ ń fẹ́. Ọ̀ya, ẹ lọ gbà á.
receive it in Jesus' name.
Ẹ lọ gbà á.
Receive it in Jesus' name.
Ẹ lọ gbà á.
I receive it in Jesus' name.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do so in the mighty name of Jesus.
Oṣù kejìlá yìí, gbogbo ìdènà, ìkùnà, ikú àtàrùn, ẹ kẹ́rù yẹn jáde.
And this is the 12th month. Everything that is every hindrance, and the death and the dead man in Jesus' name.
Mo wá gbàdúrà.
And I pray, and the break you shall have a breakthrough.
Àṣeyọrí lẹ́ ṣe. Àlùyọ lẹ́ lù.
You will have a breakthrough.
Ìgbéga ó dé bá yín.
You shall be lifted.
Ẹ gòkè.
You will be lifted.
Agbára àti gòkè.
The mighty to live lifted.
Agbára àti gòkè.
The power to go up.
Agbára àti ṣeré.
The power to do good.
Kó balẹ̀ lórúkọ Jésù.
Shall rise upon us in the mighty name of Jesus.
Gbogbo iṣẹ́ tó ti dòkú, Ọlọ́run pààrọ̀ rẹ̀.
Every word that is there, the Lord will change it.
Ó iṣẹ́ tuntun.
A new job.
Iṣẹ́ ìyanu.
Good job.
Iṣẹ́ àánú.
Mighty job.
Iṣẹ́ ìgbéga.
Miracle job.
Ojú rere.
Good You shall have it.
Ẹ lọ rí gbà lórúkọ Jésù.
Amen.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Lẹ́ni bàbá, láyé ọkàn kọ̀ọ̀kan kọjá.
Today, O Lord, cross their life, O Lord.
Gbogbo àwọn tó ń ṣẹ̀ wá lẹ́ni, àtàwọn tó ti wá tẹ́lẹ̀, ó yẹ sọ̀bùkún kalẹ̀ lórí wa.
Everyone that are here for the first time, and those that have been coming before, Father, Lord, touch their life today.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be in their life.
Lórúkọ Jésù Olúwa wa.
In the mighty name of Jesus. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
You may be seated.
Lẹ́nìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk on this topic.
Iṣẹ́ ìyanu.
A mighty work.
Iṣẹ́ ìyanu.
A miracle mighty work.
O lè kọ iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì.
You can write a miracle of mighty work.
Ibikíbi tí iṣẹ́ ìyanu bá ti ṣẹlẹ̀, ibẹ̀ la ti rí àmì ìyanu.
Everyone that's a mighty miracle work. That is why you see a sign of wonder.
Iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ láyé ẹlẹ́yìn.
The sign of wonders will happen in your life.
Ká lè rí àmì ìyanu láyé rẹ.
So that we can this is a sign of wonder.
Ó ṣẹlẹ̀ láyé Jésù.
It happened during the Jesus time.
Ìbí rẹ̀ ìyanu ni.
The Christ born was Jesus.
Bóyún rẹ̀ ṣe wá ìyanu ni.
As he was born, it was a miracle.
Ìgbà tó ń dàgbà, ọmọ ìyanu ni.
As he was growing up, it's a miracle thing.
Ìgbà tó tún dàgbà tán, ọmọ ìyanu.
And when he
He grew up, he became a mighty one.
Ikú rẹ̀ ìyanu.
Everything about him is dead.
Àjíǹde rẹ̀ ìyanu.
And his resurrection is a mighty one.
Lẹ́yìn ìyanu, àmì tuntun la máa ń rí.
After the miracle, and a new sign come up.
Ó gòkè lọ́run.
And he rose to the heaven and showed the signs to us.
Ọlọ́run fi àmì hàn fún wa. Lẹ́nìí, iṣẹ́ ìyanu gbọ́dọ̀ kàn ọ́.
Today, the mighty God must touch you.
A gbọ́dọ̀ fi iṣẹ́ ìyanu kọ́kọ́ rẹ.
The mighty God must touch your husband.
A gbọ́dọ̀ fi kan ọmọ rẹ.
A miracle must touch your husband.
Iṣẹ́ rẹ tó ti dòkú, iṣẹ́ ìyanu gbọ́dọ̀ kàn án.
Your daughter that is dead, a miracle mighty one must touch it.
Gbogbo ẹ̀yin tẹ̀ nígbéga níbi iṣẹ́ oṣù, tàbẹ́yìn tẹ̀ ń tajà, tíṣẹ́ yóò tó ń jẹ, Lónìí, iṣẹ́ ìyanu wà ń kàn.
Everyone that doesn't have promotion in your work, and those who are selling market, and your work is not enough for you. Today, a mighty work will locate you.
Ẹ̀yin tẹ̀ rí gbígbégbà, iṣẹ́ ìyanu wà ń kàn.
Those who don't have way, a mighty work miracle will happen.
Ẹ̀yin tẹ̀ ń ṣàìsàn, iṣẹ́ ìyanu wà ń kàn.
Those who are sick, a miracle mighty work will work in your life.
Ẹ̀yin tẹ̀ ń wáṣẹ́, ẹ̀ ń wá láàánú, ẹ̀ ń wá lùyọ, ìwọ náà nìyẹn.
Those who are looking for job, you are looking for helper, you are looking for a breakthrough. It is your turn.
Lọ gbaṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì.
Go and get it in the mighty name of Jesus.
Àmì rere gbọ́dọ̀ farahàn láyé yín.
A mighty sign must happen in your life.
Lẹ́yìn ìkórè ọdún 7, àmì rere ló kù.
After the seventh harvest, the signs, a good sign.
Torí pé Olúwa fẹ́ sọ̀yanu kalẹ̀.
Because the God wants to bring down his sign.
Tó bá ti wáyé rẹ, tó wáyé ìyàwó rẹ, tó wọnú ayé iṣẹ́ rẹ, tó wọnú ọyẹ́ ọmọ rẹ, ó ti dẹni ìyanu.
When you check your life, and you check your and enter your life, and work at your children, you have become a miracle worker.
Àwọn wo náà ń wá ìyanu lẹ́yìn?
Who are the people looking for miracle?
Èmi ni.
I need it.
Ṣé òun wá ìyanu lẹ́yìn?
Are you looking for it?
Olúwa ìyanu ti dé.
Are you healing for healing?
Ẹni tí ń pàṣẹ ìyanu ti dé.
Somebody who provide has come.
Ẹni tí ń fìyanu hàn ti dé.
Somebody will give you the miracle.
Ẹni tí ń gbani lọ́wọ́ anilára ti dé.
Somebody will help you. Save you for the person who
Ẹni tí máa ń sọ̀rọ̀ ẹni di ayọ̀ ti dé.
Somebody who can turn your things to joy.
Ẹni tí máa ń sọ onígbèsè dolókìkí ti dé.
Any can turn a debt to a millionaire.
Ẹni tí máa ń sọ onígbèsè di ẹni ìyanu ti dé.
Somebody who can turn a indebted to a miracle person.
Àmì ló ń fẹ́ lónìí.
And the mighty miracle.
Torí pé o fẹ́ gbaṣẹ́ ìyanu.
Because you want to take a mighty walk.
Tíṣẹ́ ìyanu bá sọ̀rọ̀ ayé ọ̀rọ̀ rẹ̀ ó dàbí àlá, á dàbí idán.
And when the miracle happens in your life, and you be like a dream. I will lay like a thing.
Wà á mọ̀ pé sèmi ni àbẹ́mi kọ́.
You be looking at yourself, is it me or not?
Àwọn èèyàn mọ̀ wọ̀ ẹ́.
And people will be looking at you.
Àbó ni àbó ńkọ́.
Is it the one or not?
Wọ́n á mọ̀ sọ sítórì.
And they will say all sorts of stories about you.
Àwọn mọ̀ ń jó ní.
And it was like that time.
Onígbèsè ni.
He said, he's always in debt.
Ibẹ̀ yẹn ni kó jókòó sí.
Look at you, always sit down there.
Ẹni tó ti ríṣẹ́ ìyanu.
Somebody who has seen a miracle work.
Támi ti hàn nú ayé ẹ̀.
And the sign has shown his life.
Àbí ìṣó ni.
Àbí it's not the one.
Ẹni tán máa ń kígbe lé lórí ńgbà kan.
Somebody who they always shout on.
Ẹni tán máa ń fi ṣẹ̀sín.
Somebody who they always mess about.
Iṣẹ́ ìyanu ti dé lónìí.
A miracle work has come now.
Sọ pé mi nìyanu náà.
Somebody, it's my time, a miracle worker.
Sọ pé mi nìyanu náà.
So tell him I'm the miracle worker.
Jésù bàbá ìyanu.
Say it is a mighty Lord worker.
Ó ti rù ìyanu wá bá yín lẹ́nu.
He has bring a miracle for us.
Tiẹ̀ ni kó o mú tiẹ̀.
Your own is to take it and receive it.
Ó rí tiẹ̀ mú lẹ́nu.
You shall get your own today.
Ìyanu lé lòun wá.
The miracle you are looking for, a miracle house.
Ìyanu lé lòun wá.
For a house, for a work, miracle for the money.
Ìyanu iṣẹ́ lòun wá. Ìyanu owó lòun wá. Sóòkàn tiẹ̀ ní dọ́là rí?
Do you know you can Do you have the dollar?
Só rí dọ́là rí? Só rí pounds rí?
Have you seen pounds before?
Só rí euro rí?
Have you seen euro before?
Ìyanu tí ó gbé wá bá gbogbo wa yóò ṣẹlẹ̀ lónìí lórúkọ Jésù.
The miracle that will bring it for you. It will happen today.
Bó o ṣe ń wá lèmi náà wá.
As you are looking for it, I'm looking for it.
Yóò ṣẹlẹ̀ fún gbogbo wa lórúkọ Jésù.
And it will happen for us.
Ilé rẹ gbọ́dọ̀ yàtọ̀.
Your house must be changed.
Ó mọ filé rẹ dára lọ́dọọdún.
You will be changed people with different houses.
Eléyìí tó ń gbọ́ lọ wó tuntun kọ́.
The one you have, you change it today.
Tàbí kó lọ bí àwọn ẹlẹgbẹ́ rẹ ń gbé.
And go to where people are living.
Ìyanu tí máa ń gbé ní débi ìyanu.
The miracle that carry Because they will take you to a massive.
Ìyanu tí máa ń gbé ní débi àmì. Tí wọ́n mọ̀ wọ̀ bí ẹni àmì.
That people will looking at you.
Yóò sọ̀rọ̀ lórí ayé ẹ lórúkọ Jésù.
Will happen in your life.
Ìwọ tí wọ́n fi ń ṣẹ̀sìn jọ́sí.
People that they messed with us.
Wà á mọ̀ pààrọ̀ mọ́tò.
You will be changing your cars.
Wà á mọ̀ pààrọ̀ lé.
You will be changing your house.
Wà á mọ̀ pààrọ̀ aṣọ.
You will be changing your clothes.
O ò ní wọ aṣọ sọ́jọ́ kejì mọ́.
You will not know the cloth to wear again.
Aṣọ kan ọjọ́ kan ni ó jẹ́.
You will wear one cloth for one day.
Ìwọ lẹni náà.
That's you are the person.
Mo ní wọ lẹni náà.
I said you are the person.
Ìwọ ni ìyanu náà.
It is your time to get it.
Bàbá ìyanu ti dé.
That miracle will come for you.
Yóò sọ ìyanu kalẹ̀ lásàyè yín.
And it will happen in your life.
Ẹni ìyanu ni.
You are a miracle worker.
Wo kíní kan tó ṣe ń mì.
See what happened here.
Jẹ́ ká wo ìwé Matthew orí 20 ẹsẹ̀ 29.
Let's see the book of Matthew, chapter 22. 20, 20, 29.
Matthew orí 20 ẹsẹ̀ 29. Matthew orí 20 wo ẹsẹ̀ 29.
Matthew 20, 29.
Bí wọ́n ti ń ti Jẹ́ríkò jáde.
As they were departed from Jericho, a great multitude followed.
Ayọ̀ kan ń bẹ fún ọ. Agbára kan ló fi ọ́ sí Jẹ́ríkò.
That the power that put you in Jericho.
Ìdùnnú kan ń fẹ́ fún ọ.
That's a joy for you.
Ọwọ́ kan ló fi ọ́ sí Jẹ́ríkò.
It is one hand that put you in that Jericho.
Ẹni ayọ̀ ní ọ́.
You are a joyful person.
A dá ọ tògótògó.
You are being created with a good glory.
Agbára wo ló fi ọ́ sí Jẹ́ríkò?
The power that put you in Jericho.
Ogun wo ló sọ ọ́ da láìní?
The word that put you in, that make you unwanted.
Agbára wo ló sọ ọ́ da láìmọ̀kan?
Which power that put you in your debt?
Ta ni ó fi ẹ̀gàn sáyé rẹ?
Who put the Reproach in your life.
Ọwọ́ wo ni?
What hand? Which hand?
Jésù ti Jẹ́ríkò bọ̀.
Jesus was coming from the Jericho.
Níbi ó jókòó sí tó o ti ń retí ìyanu.
Where you were seated and expecting the miracle.
Yóò bọ́ mbẹ́.
The Lord will meet you there.
Ó ti dé lónìí.
It has come today.
Ó ti dé lónìí.
It's here today.
Yóò fi ìyanu tuntun hàn láyé rẹ.
I will show you a new miracle.
Gbogbo ẹni tó ń sọ pé o ti parí iṣẹ́ lórí rẹ.
Everyone that they say, you have finished your and his mind will be destroyed.
Iṣẹ́ rẹ ó dàrú lónìí. Iṣẹ́ rẹ ó bàjẹ́ lónìí.
The enemy work will be destroyed on you.
Iṣẹ́ rẹ ó dasán lónìí.
The enemy work will be destroyed because Jesus is coming.
Because Jésù ti ń bọ̀ báyìí. Ó ń ti ibi tó lé bọ̀.
He's coming from a devil.
Ó ti lọ fọ́ gbogbo Jẹ́ríkò ayé ẹ.
He has destroyed up the Jericho of your life.
Ìgbà tó bá bá pàdé, yóò fìyanu hàn ọ́.
When you meet with the Lord, He will show you the miracle.
Àmì rere ó wà hàn láyé rẹ.
And the sign will show forth.
Ìwọ lẹni náà tí ìyanu ń wá kiri.
You are the person today. That is the next miracle.
Bàbá ìyanu.
The father of the miracle.
Ẹni tó ní ìyanu tó pọ̀.
Somebody who has this miracle in his hand.
Ó ti fẹ́ wọnú ayé ẹ̀ lẹ́nu.
And will enter your life today.
Tó bá ti kanú ayé ẹ̀, tó fọwọ́ kàn ẹ́, ayé ayé ẹ̀ padà.
Once it touches your life, once it touches your life, it will turn your life around.
Ayé iṣẹ́ rẹ padà.
It will turn your life work around.
Ayé ilé tó ń gbé padà.
It will turn your house around.
Ayé mọ́tò rẹ padà.
It will turn your life work around.
Ìwọ tó ń ronú pé ó fẹ́ ra kẹ̀kẹ́, a ti gbé ọ kọjá bẹ̀.
You that you are thinking that you want to buy a bicycle, you are beyond that set.
Lọ mọ́ lo mọ́tò ńlá.
Go and use a mighty beautiful car.
Ẹ̀yin tẹ́ fẹ́ lo plane bí.
Somebody want to use a best car today.
Ìyanu lè ṣẹlẹ̀.
The miracle can happen.
Ẹ lò lórúkọ Jésù.
You will have it in Jesus' name.
Àwọn kan ti dàgbàlagbà mi.
Somebody are getting old.
Àwọn yẹn ò wá ìyanu mọ́.
Those of them looking for any miracle.
Tẹ́ ẹ̀ bá wẹ́ wá fọ́mọ yín.
If you want to look for your children, because it is the miracle of the first Sunday in the month, in the month of the I will get my health.
Torí pọ́jọ́ ìyanu la wà. Sunday àkọ́kọ́ nínú oṣù kejìlá. Èmi ò rí tèmi ṣe. Ìwọ ò rí tí ẹ ṣe.
I will have a breakthrough.
Gbogbo owó rí tọ́ba ṣe.
Everyone will have a breakthrough.
Jésù ń bọ̀ láti Jẹ́ríkò.
Jesus is coming from the Jericho.
Ó jáde ní Jẹ́ríkò.
He come out from the Jericho.
Jẹ́ríkò lè mú Jésù dúró.
Jesus stopped Jesus in Jericho.
Ìwọ ni Jẹ́ríkò mú dúró sójú kan.
You are the Jericho who stopped in one place.
Ṣùgbọ́n Jésù ti dé lónìí.
But Jesus has come today.
Ó fẹ́ bọ́ pàdé ní kòríta ìṣòro rẹ, ní kòríta Jẹ́ríkò rẹ, ní kòríta ìní rẹ, ní kòríta ojú kan rẹ.
He wants to meet with you. At the junction that you are, at the junction of your Jericho, at the junction of your life, the junction of where you are.
Ó ti dé báyìí.
Jesus has come.
Ó ti jáde ní Jẹ́ríkò.
He has come out of the Jericho.
Ọ̀pọ̀ ènìyàn sì ń tọ̀ lẹ́yìn.
And a great multitude followed him.
Kò sí tí mo fẹ́ fi ọ̀pọ̀ èèyàn ṣe.
There is nothing that I need with the multitude of people.
Àwọn èèyàn tó ń rí ìyanu.
And some people will get their miracle today.
Àwọn ni mò ń wá nù pé mi.
And some people are looking for.
Àwọn tí ìyanu ó kàn.
Some people that they thought the miracle.
Tí wọ́n sọ pé bolo ń lọ.
That say, "Where are you going to?"
Tí ó ní Cele Gospel ni.
And they say, "I'm going to select Said that is where I get my miracle.
Tí ó ní bẹ́ẹ̀ mo ti rí ìyanu. Àwọn là ń wá.
Those are the people we are looking for.
Kì í sọ̀pọ̀ èèyàn tó ń tọ̀ wá lẹ́yìn.
Not the multitude of people that come to church.
Ọ̀pọ̀ ń tọ̀ lẹ́yìn.
Some people, multitude that follow him.
Torí kíni?
Because of what?
Wọ́n fẹ́ rí Jésù.
They need to see Jesus.
Torí kíni?
Because of what?
Wọ́n fẹ́ wo Jésù lọ́ọ̀kan.
They want to see Jesus ahead.
Torí kíni?
Because of what?
Wọ́n fẹ́ kọ́mọ̀ páwọn náà wà ń bẹ̀.
They don't want people to identify them.
Ṣùgbọ́n tí Jésù ń ṣe jù yẹn lọ.
But what Jesus did is more than that.
Ẹnìkan jókòó rẹ̀ jẹ́jẹ́ ẹ̀jẹ̀.
Somebody sat down in and he gets his It is time for you to get a miracle.
Ó dẹ̀ rí ìyanu. Ìwọ nìyanu ó kàn lórúkọ Jésù. Ó tún lépa nǹkan mọ́.
You won't need to look for anything.
Gbogbo nǹkan rí ọmọ lépa rẹ.
Everything will be looking for you.
Ayọ̀ ọmọ lépa ẹ wá.
The joy will be looking for you.
Gbogbo tó bá ti ń wá lónìí látòní lọ yóò bẹ̀rẹ̀ sí wọ ọkàn lórúkọ Jésù.
Everything that you need today, as from today, it shall be looking for you in Jesus' name.
Ó ní lé nǹkan mọ́.
You will not be running after anything.
Rere ọmọ lé ọ.
Good thing will be looking for you.
Ayọ̀ ọmọ lé ọba.
Joy will be looking for you.
Ìgbéga ọmọ lé ọba.
And promotion will be looking for you.
Ìbùkún ọmọ lé ọba. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Blessings will be looking for you. So shall it be in the mighty name of Jesus.
Ọ̀pọ̀ èèyàn ń tọ́ lẹ́yìn.
A great multitude followed him.
Ṣé ìyanu náà ń wá?
Are they looking for a miracle?
Ìdá kan wọ́n ṣeré lọ ni.
Half of them are just playing.
Àwọn kan ń lọ ṣọ́ọ̀ṣì lẹ́nu.
Some people are going to church today so that the prophet can see them.
Kólùsọ bá rí mi. Ó wà Ọlọ́run wà.
You did not come to look for God.
Wọ́n ń tọ́ Jésù lẹ́yìn.
Come to Jesus. Follow Jesus.
Wọ́n ẹnìkan ní ẹsẹ̀ 30.
Let's see the next item.
Wẹ́sẹ̀ 30.
Let's see the chapter.
Sì kíyèsí àwọn ọkùnrin méjì jókòó létí ọ̀nà.
And behold, two blind men sitting by the wayside.
Àwọn ò tẹ̀lé lẹ́yìn.
They did not follow him, but they sit down, but they are expecting the miracle.
Ṣùgbọ́n wọ́n jókòó wọ́n retí ìyanu. Ìwọ lẹni náà.
You are the next person.
Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń porúkọ Jésù.
I thought on the great multitude, calling the name of the Jesus.
Ìwọ ló kọ́kọ́ pè tí ó dán lóhùn.
You are the one that will call that will answer you.
Yóò dán lóhùn lọ́nà ìyanu.
He will answer you today,
Ìrètí agbára rẹ ò lè ká.
expecting that your power cannot conquer.
Tẹ́rù ọmọ bàwọ́ fún rẹ.
That you will not be even.
Àánú tí ó sọ̀rọ̀.
And the mercy that will speak for you.
Tí báǹkì rí ó kún.
And your bank account will be full.
Tó mọ bẹ̀rù pé sáwọn ọmọ yampépò ní wọ́bẹ̀.
That you be scared. I hope the people will not. Yahoo will not get to into the big euro pounds That will fill up.
Dollar account, euro account, pounds account tí ó kún. Ìwọ ni ó kàn lórúkọ Jésù.
Your time.
Ẹnìkan sọ pé só lè ṣeé ṣe?
And somebody said, "Can it be possible?"
Yóò ṣeé ṣe.
It shall be possible.
Tá a bá mẹ́mi kó nù gbèsè.
And if you remove daddy from the debt and make him holy now, your own shall be so in Jesus' name.
Tá a wá sọ mí di òkìkí. Tiẹ̀ máa ṣeé ṣe. Tá a bá mú mi kó nù ẹ̀gàn.
If that can be removed from the reproach and make him a great person, your own can be possible.
Tá a bá sọ mí di ẹni tán wò. Tiẹ̀ máa ṣeé ṣe. Tá a bá sọ mí di ẹni tí gbogbo ara lé wá ń wò báyìí.
And can make it somebody who the whole world is looking at.
Àwọn tó kọ̀ mí ń jó ní.
Somebody who are making jest of him last time.
Tán lọ́lọ́ lọ́mọ bí ìyá mi ti ró lóyún mi.
And just don't know who the mother got him from.
Tán níbo Ìyá mi ti rí mi gbà.
They said, "Where did the mother get him from?"
Tọ́ni kó padà lẹ́yìn ẹ̀.
And he said, "Get back from him."
Tí ìyá mi sọ pé òun máa tẹ̀lé.
And the mother said, "No, I will follow him."
Ìyá mi sọ pé òun máa tẹ̀lé.
And the mommy said, "I will follow him."
Tọ́lọ́run bá lè ṣe tèmi, yóò ṣe tiẹ̀.
If God can do his own, he will do your own.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé tèmi.
And I just started in my life.
Kèétí ìṣẹ̀lẹ̀kùnrẹ́rẹ́.
He has not even opened the door.
Mo fẹ́ lo mọ́tò 70 million, 100 million, 250 million.
I want to use the car of a 70 100 million, 250 million in life.
Èmi gan fẹ́ lo jet.
I want to use a jet as well.
Síbáyé kan tí mo wá ẹ̀ ni.
And this world that I came, God has happened on it.
Ọlọ́mọ dùn sí i. Tí ìyanu bá kànyàn.
When a miracle happens in your life, before you get that miracle, the enemy will give you problem.
Ṣùgbọ́n kó tó pàyanu, ọ̀tá àkọ́kọ́ máa pọ́n ọ lójú. Wọ́n á máa mú ìjákulẹ̀ bẹ́ẹ̀.
They will bring you down all the time.
Wọ́n á máa yọ́ lẹ́nu.
They will just be disturbing your life.
Wọ́n á máa dọ̀ láàmú.
They will be disturbing your life.
Èrò burúkú wọ́n máa fi sínú ẹ̀.
They will be having a different and bad thoughts.
Iṣẹ́ wọn máa bàjẹ́ lẹ́nu.
And their work will be destroyed today.
Agbára wọn máa bàjẹ́ lẹ́nu.
And their power shall be destroyed.
Ṣé mi náà ni?
It is not me.
Tẹ́nìkan sọ fún un.
Let me just tell you.
Wọ́n ní sọ fánà mi.
And they said they gave it to the They said, collect your children from This one has a problem of Modakeke in his life.
Wọ́n ní gbọ́mọ rẹ lọ́wọ́ rẹ̀. Eléyìí ogun Mọdákẹ́kẹ́ ti bá yé ẹ̀jẹ̀. Ọmọ ìlú òkè tógúntógún ni.
And this one, they always have problem over there.
Sáárà ìlú èbó ológun.
And the people in the university doesn't have a problem.
Sáwọn ará Èkó ológun.
Even people in London doesn't have problem.
Àná mi ni mi nígbà.
And my in-law said, "I will not."
Èmi náà ti jagun rí.
We have fought this war before.
Màá dúró tì í.
I will stand by him.
Ọlọ́run ó gbẹ̀yìn náà.
And God will take you.
Ìtàn ìyanu ti fẹ́ yóò jáde láyé yìí.
And the secret of love and will happen in your life.
Kì í ṣe pé lókìkí tó jowó lọ, èmi ò fẹ́.
Just know that you're so famous. I don't want the one that's more than money.
Mi ìfókìkí tó jowó lọ.
I don't want the famous to have more than money.
Mo ń fi owó tí ó pòkìkí mi.
I want money that will bring out my fame.
Àwọn kan lókìkí, bọ̀ kò sówó lọ wọn.
And some people who have this fame, but they don't have money.
Àwọn ló máa ń dédé rí nínú fíìmù.
Those are the people that you see, they will just You see when they film, they will do shouting their name, but they don't have money.
Wàá rí wọn nínú fíìmù. Wọ́n á máa parúkọ wọn. But wọn ò lówó lọ́wọ́. Ẹlòmíì ó lókìkí láàrin ìlú.
Some people, they are so famous, but he doesn't have money.
Ṣùgbọ́n owó ń fìyà jẹ. Èmi ń wówó àtòkìkí.
I'm looking for the two.
Owó number one.
And the money should be the number Famous should be number And the Lord will do it.
Òkìkí number two. Ọlọ́run ó ṣe fún wa. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happens.
Sì kíyèsí àwọn ọkùnrin méjì afọ́jú jókòó ní ẹnu ọ̀nà.
And behold, two blind men sitting by the way. Sitting by the way.
Nígbà tí wọ́n sì gbọ́ pé Jésù ń ré kọjá, wọ́n ń kígbe sókè.
Why they heard that Jesus passed by, cried out.
Igbe rẹ ò tó nǹkan.
Your cry is not enough.
Àdúrà rẹ ò tó nǹkan.
Your prayer is not enough.
Ẹ̀sìn rẹ ò tó nǹkan.
Your fellowship is not enough.
Ìfarajìn rẹ ò tó nǹkan.
Your effort is not enough.
Ìṣẹ́rẹ́ni rẹ ò tó nǹkan.
The way you live your life is not enough.
Tẹ́nìkan bá sọ fún ẹ pé òun like ẹ, òun fẹ́ fún ọ lówó, kó o mọ bóun láṣepọ̀.
When somebody tells you something, they said like you, want to give you money so that you come into them.
Tó o bá níṣẹ́rẹ́ ni, wàá sọ pé ò ṣe ni.
And if you have this, and you said, "I don't want."
Wàá ló ṣe ni.
You said, "I don't want."
Torí Jésù ni mo ń fún wa ní ìyanu.
It is just so that I give you a good miracle.
Ó ní mo ń dá wa lóhùn.
And it's one who answered.
Ó ní kì í tán lọ́wọ́ ẹ̀.
And it always have everything.
Ká ní pé o ní àlè lọ́kùnrin lóbìnrin.
And you have a chance as a man and woman.
Wọ́n á ṣe díẹ̀ bẹ́ẹ̀ ni.
They will do little out of it.
Ẹni tó lè ṣetán Jésù.
And the person that can finish everything is Jesus.
Ìṣẹ̀rẹ̀ ni titun.
You have to give yourself a new life that must enter into your life.
Ó gbọ́dọ̀ wọnú ayé rẹ lẹ́nìí. Àwọn méjì dúró.
And these women stood.
Kí ni wọ́n ń dúró ṣe?
What are they waiting for?
Wọ́n ń wá ìyanu.
They are looking for miracle.
But kò sí mọ́sẹ̀ níbi ìyanu wà.
But there's no way they can get to this miracle.
Àṣeyànú ọ̀gbọ̀dọ̀ wọn kọjá.
And Jesus need to pass through their side.
Àwọn kan dẹ̀ ń tẹ̀lé ìyanu.
And some people are following this miracle.
Wọn ò rí Jésù bí ìyanu.
And they did not see this Jesus as a miracle worker.
Wọn ò rí bẹ́ẹ̀ tó lè gbà wọ́n.
And they did not see this people can help them.
Ṣùgbọ́n àwọn ìjókòó.
And they stood, they sit down.
Ìjókòó náà jókòó.
And they just sat down.
Wọ́n kàn ń gbọ́ ni.
They could just hear.
Wọn ò rí na nítojú.
They did not see with their eyes, but their head cannot see.
Ṣùgbọ́n tí wọn ò di. Wọ́n kàn ń gbọ́.
They can just hear.
Wọ́n ń gbọ́.
They can just hear.
Bí wọ́n ṣe ń gbọ́ gbé yẹn.
And they heard the cry.
Wọ́n wá rí pé Jésù ń ré kọjá.
And they knew Jesus was passing by.
Kọ̀ wá wọn wá.
Did not look for them.
Jésù ń kọjá lọ ni.
Jesus was just passing by.
Tó o bá pè dáadáa, tó o gbóhùn rẹ sókè, kò ní gbóhùn rẹ lókè.
If you did not call him very well, and shout your name very well, he will not hear your voice.
Báwo la ṣe gbóhùn wa sókè?
How do we lift our voice?
A máa ń gbóhùn wa sókè nípa ìgbàlà.
And we lift our voice and we will repent.
Jésù gbọ́kàn mi là.
Jesus, just help my faith.
Gbọ́kàn mi là.
Just repent my heart.
Ìgbàlà fi sí mi lọ́kàn.
Repentance and put it in my heart.
Salvation fi sí mi lọ́kàn.
Salvation in my heart.
Yà mí lẹ́nu.
You surprise me, O Lord.
Jẹ́ kí ọwọ́ rẹ ọkàn ọkàn mi.
Let your heart touch my life.
Mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn mi.
Remove sin in my life.
Bá a ṣe máa ń gbóhùn sókè nìyẹn.
That is how you live your life.
Ìkejì, wà á gbóhùn sókè.
The second one, you will lift your voice.
Fún mi níṣẹ́rẹ́ ní.
Give me this calling to God.
Ìṣẹ́rẹ́ ní rẹ yẹn.
The way you do it,
Àwọn nǹkan kan wà tó ò lè jẹ.
there's something you need to eat.
Àwọn ẹgbẹ́ rẹ ń jẹ.
Your people are eating it.
Torí pé oníṣẹ́rẹ́ ní.
Because you cautioned yourself.
Òun fẹ́ ìyanu àtàmì.
You need that miracle.
Òun fẹ́ ìyanu àtàmì.
You feel God and the signs and wonders.
N tó ń fẹ́ yìí, ó ń bọ̀ lọ́dọ̀ rẹ.
The signs and wonders that you need is coming to you.
Ìṣẹ́rẹ́ ní rẹ.
The way you caution yourself, Jesus need it.
Jésù nílò rẹ̀. Ìkẹta, ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀.
The third one, you have to cooperate with him.
Ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Jésù.
You need to cooperate with Jesus.
Ibi o bá fẹ́ kọ́rọ̀ ayé mi ọjà sí.
You want my life where you want my life to get to.
Mo ti ṣetán.
Tán jẹ́ ó jábẹ̀.
I'm ready, let it be.
Òun ló lè gbà ọ́.
He's the one who can help you.
Ìgbà tó sú mi, mo jẹ gbèsè mi, mo jẹ gbèsè lọ́hùn.
When the daddy was tired, daddy was always in debt to and he always disgraced all his family.
Mo dójú tẹ àwọn ẹbí mi, mo dójú tẹ bí àná mi. Àwọn ọ̀rẹ́ kan jìyà nítorí mi.
And some families and friends are suffering because of him.
Mo mú wọn jáde nì.
And he just come out.
Ẹ jẹ́ ká jáde lọ.
Let's go out.
Ẹnìkan ń pè mí pé kí n wá gbowó.
Somebody was calling me that I should come and collect money.
Bó ń fẹ́ ra mọ́tò.
Need to buy me a car.
Mo bá mu jáde lọ.
And daddy went out.
Wọ́n nà débi pé wọ́n jọ nà wá débi pé ká tó mọ tá à ń ṣe àti bá alágọ̀ ọlọ́pàá ní Festac.
And they beat him to that. They beat two of them to the extent that before they knew what they were doing, they met themselves at the station. In Festac police station.
Èmi nìyanu kan.
And it's my time to miracle.
Wà nílò ìyanu.
You call the name of Jesus so that the reproach can remove your life.
Kẹ́sìn rí ó lè tán. Wà nílò ìyanu.
You will need this miracle so that you can have this joy.
Káyọ̀ rí ó lè kún. Kó o lè lẹ́nu ẹ̀ rí.
You can have this joy And your friend are suffering.
Àwọn ọ̀rẹ́ yẹn jìyà. Mi mọ bí mo lè wọ́n sí mọ́.
I don't know where I can look for them.
Èmi ò fi ìyanu mi kàn wọ́n.
I will show them their miracle and bring them to Jesus so that their hand can have a meaning.
Màá wá mú ọ wá sọ́dọ̀ Jésù fún mi ìyanu. Káyé wọn lè nítumọ̀. Nígbà mo dádúgbò yìí, n tó ṣẹlẹ̀ ń jẹ́jẹ́.
When the daddy got to this street, what happened in Jeje?
Ojú ẹ̀ náà fi ń wò mí.
Is what they are looking at him.
Mo ń jẹ gbèsè ń jẹ́jẹ́ ni.
Always in debt in Jeje.
Àṣàyè mi ń fẹ́ yanu ni.
And it's likely the miracle.
Àṣẹ́dílé mi ń fẹ́ yanu ni.
And they need a good miracle.
Gbèsè tí mò ń jẹ́ ń jẹ́jẹ́ yìí kì í ṣèfẹ́ nù mi.
And he always in debt. It's not for his will.
Mi ò fi ralẹ̀.
And it's not by But when they get to this street, and they just gave him a name.
Ṣe mi ládùúgbò yìí. Kí á ná sọ mí lórúkọ. 419.
They just called daddy 419.
Orúkọ tí ìyá àti bàbá sọ mí.
The name that the mother parent did not give to him.
Mi ò tún jórúkọ yẹn gán jẹ́jẹ́.
He wasn't bear that name in Jeje.
But ẹni tó bá ti ń tì mọ́lé tí ń jẹ gbèsè, wọ́n á fún un lórúkọ kan.
But whenever they locked him up, they're always in debt. They gave him one name.
Wọ́n bá ń pè mí lórúkọ yẹn.
They called that daddy that name.
Àwọn èèyàn wá ń sọ mi.
And people that are now looking at him.
Mo tún kó dàdúgbò ìtàn.
And after leaving the street, and they said the security should be looking for him.
Wọ́n ní kọ́dọ̀ ọmọ sọ mi. Mo wà nínú ilé mi jẹ́yẹ̀ Wọ́n ní mo yára kọ́lé.
And he was in his house. And they said, how could he build a house inside the water?
Ilé inú omi. Ilé tí ò ní tiles.
It doesn't have a tie.
Tí ò tó nǹkan ni mo ń jọ àwọn tí ò níran rere lójú.
And it's something that is not more, that is what people just think about.
A máa jọ wọ́n lójú.
It all looks so big to them.
Ilé tí ò ní tiles.
The house that doesn't have a tie.
Ilé tó mi ń lé mi ń bẹ̀lẹ̀ mẹ́ta lọ́dún.
That the water only send him three times in a year.
Wọ́n ní kán wá máa sọ mi.
And they said if it come out watching, whether he will come out at night.
Bóyá máa jáde lálẹ́. Ọdẹ yẹn wò mí títí tí.
And the watchman was looking at him.
Ó wá rí i pé mò ń gbàdúrà fáwọn èèyàn.
And he said he was always praying at night.
Lóru ó wá bá mi.
And he came to daddy.
Ó lọ́ní kó wọ́n máa sọ mi.
And they said Whether you come out at night.
Bóyá máa jáde lálẹ́. Torí pé mo kọ́lé onú omi láàrin oṣù 6.
Because you build the house on the sea. Within the 6 months.
Ilé yẹ̀yẹ́.
That kind of rejected house.
Ilé ìdọ̀tí.
That dirty house.
Ilé òórùn.
That smelling house.
Ilé tí ò ní láárí.
That doesn't have a good house.
Ogun wa pọ̀.
And the seed battle was so much.
Ṣùgbọ́n mo mọ̀ pé mo ní ẹni ìyanu lọ́dọ̀.
But but that daddy said he has one miracle man.
Mo mọ̀ pé wọn ò ní borí mi.
I know you will not conquer me.
Ìyanu rẹ gbọ́dọ̀ dé.
Your miracle must happen.
Tèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
My own has just started.
Mi ìmọ̀ bóyá tiẹ̀ ti dé.
I don't know whether your own has arrived.
Mi ìmọ̀ bóyá o ti ń rí gbà báyìí.
I don't know whether you have received it.
Mi ìmọ̀ bóyá o ti ń gbà báyìí.
I know whether you have been received it.
Ìwọ lẹ́ni ìyanu.
It is your time to reveal this miracle.
Níbi ojókòó sí yẹn, ìyanu ó kàn yín.
Where you are seated, the miracle will come to you.
Ìdáǹdè ó kàn yín.
And the miracle Healing will come to you.
Ìwòsàn ó kàn yín. Ẹ bá láàánú pàdé.
You will meet your destiny helper.
Ẹni tí ó yí tán yín padà láì ní sèrègùn yóò wọlé tọ̀ yín.
Somebody who will change your life without asking for anything. Will look for you today.
Iṣẹ́ tí mo ń sọ ní dèèyàn.
And the work that will make you a man.
Físà ńlá.
A good visa.
Físà ńlá.
A good visa.
American visa ńlá wà.
African visa.
Ó wà ní London.
London.
Ó wà ní Germany.
In the Germany.
Ó rí gbà lórúkọ Jésù.
You shall get it in the mighty name of Jesus.
Gbogbo ohun tó ń fẹ́ lẹ́nìí ọjọ́ kìíní oṣù kejìlá 2024.
Everything that you need in life. Today, today the first day of 2024.
Ọ̀yá gba ìyanu tiẹ̀ lórúkọ Jésù.
Receive it in the mighty name of Jesus.
Wọ́n jókòó.
And they sat down.
Jésù ń rékọjá lọ.
And Jesus was passing by.
Wọ́n gbé ohùn wọn sókè.
And they lift them up.
O gbọ́dọ̀ gbóhùn rẹ sókè.
You must lift your cry up on the miracle way.
Lọ́nà ìyanu fún bàbá ìyanu.
For Father of the miracle.
Wípé Olúwa ìwọ ọmọ Dáfídì ṣàánú fún wa.
Because, oh Lord, Son of David, have mercy on us.
Ìyanu ló ń fẹ́.
You need a miracle.
Ẹni tó débì tí ò nílé lórí.
There's somebody who is there that doesn't have a house.
Tó bá nílé lórí.
If he has a house, it's a merciful thing.
Ìyanu ni. Ẹni tó débì ilé rẹ̀ ò ṣe é rí.
Somebody who is here and his house cannot be seen.
Ẹ̀kan lọ́kàn dé wá pè mí.
And suddenly, come and pray to my house.
Daddy wá bá ń gbàdá sílé mi. Mo débi ilé rẹ̀.
And when you get to the house, it's a mighty house.
Ilé rẹ̀ wá dára púpọ̀. Ẹni tí ò nílẹ̀ ẹ lọ mọ́ ra lẹ̀.
Somebody wouldn't have a land. Go and buy a land.
Ẹ̀yin tẹ́ ẹ̀ kọ́lé ẹ lọ mọ́ kọ́lé.
Somebody wouldn't build this house. Go and buy a house.
Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ ẹ lọ mọ́ ríṣẹ́.
Somebody wouldn't have a house. Go and get a house.
Ìyanu ni.
A miracle thing.
Jésù ọmọ Dáfídì ṣàánú fún wa.
The Son of David, have mercy on us.
Torí pé jẹ́ méjì.
Because it's the if you and your husband, you need this miracle.
Ìwọ àtọkọ rẹ ẹ nílò ìyanu. Ìwọ àtọ ọmọ rẹ ẹ nílò ìyanu.
You and your children, you need this miracle.
Ẹ̀yin obìnrin ẹ faradà fọ́kọ yín.
You women, you need to endure for your husband, and you are still there.
Tẹ́ ẹ bá sì wà mẹ́ ẹ faradà.
This endure.
Ìyanu ń bọ̀.
A miracle will still come.
Tó bá dé ìwọ náà gbádùn.
When you come, you will enjoy yourself.
Wàá lo mọ́tò tó wù ẹ́.
You will use a beautiful car.
Wàá lo mọ́tò tó wù ẹ́.
You will use a nice car.
Wàá gbénulé tó wù ẹ́.
You will live in a nice house.
Inú rẹ̀ ó máa dùn.
You will be so happy.
Ìwọ tó lákàntì, wàá bẹ̀rẹ̀ sí lákàntì.
You don't have an account. You soon have an account.
O ò ní wọn náà lákàntì.
You will not have a money.
Ìbùkún ó bẹ̀rẹ̀ sí sọ́ọ̀ sínú àkáǹtì ẹ.
And the blessing will begin to speak into your account.
Faradà.
Just be endured.
Àsìkò rere sì ń bọ̀.
A good time is coming.
Gbogbo yín pátá lẹ́ jà náà.
Every one of you will become someone in life.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́kọ, ẹ máa lọ́kọ.
Somebody doesn't have husband. You soon have an husband.
Ta ló sọ fún pẹ̀ ní lọ́kọ?
Who told you you don't have an husband?
Ẹ̀yin tẹ́ ẹ̀ rọ́mọ bí, ẹ máa bímọ.
You don't have a children. You soon have a baby.
Lẹ́yìn ìkórè yìí, ìyanu ló kù.
After this harvest, a miracle will happen.
Gbogbo Sunday tó wà ní oṣù, ìyanu la fẹ́ máa sọ lórí.
Every Sunday of this month, a miracle will be happening.
Àti iṣẹ́ àmì, àmì àti iṣẹ́ ìyanu.
And the miracle, and the signs and wonders.
Lẹ́yìn ìyanu, àmì ó ṣẹlẹ̀.
After the signs and wonders, and the signs, and they will see you.
Àmì tí ó ṣẹlẹ̀ ni pé wọ́n máa wẹ̀ ẹ́. Àbó ni, àbó nǹkan.
And is it the one? Is it not the one?
Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
So shall it be in the mighty name of Jesus.
Ẹ̀yin tọkọ filẹ̀, ìrètí sì wà.
And you that the husband has lived, there's still hope.
Ẹ̀yin tẹ̀ láya, ẹ̀ níyàwó, ẹ̀ lọ́kọ, ìrànlọ́wọ́ dìde.
There's you don't have a husband. You don't have a wife. You don't have a husband. If it happens to happen, help will happen.
O kàn tiẹ̀ níṣẹ́ lọ́wọ́.
You don't have a job.
Wọ àwọn ọkùnrin tó jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn.
Look at the men that sit down by the home side.
Àṣeyanu ń gbọ̀dọ̀ wọn bọ̀.
Not knowing that the miracle is coming to them.
Àṣeyanu ó bẹ̀ wọ́n wò.
And the miracle will locate them today.
Àsọwọ́ ìyanu ó kàn wọ́n.
And the miracle will visit them.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the verse 31.
Ẹsẹ̀ 31.
Let's see the 31.
Àwọn èèyàn sì ń bá wọn wí nítorí kí wọ́n kí ó lè pa ẹnu wọn mọ́.
And the multitude of rebuke, because they should hold their peace.
Ṣùgbọ́n wọ́n ń kígbe jù bẹ́ẹ̀ lọ.
But they cried the more.
Tẹra mọ́ ju bó ṣe ń sìn tẹ́lẹ̀ lọ.
They cried the more.
Tẹra mọ́ ju bó ṣe ń sìn tẹ́lẹ̀ lọ.
Add more to the way you worship Him.
Sìn tọkàntọkàn.
Worship Him truly.
Sìn tìfẹ́tìfẹ́.
Worship Him with love.
Yára síwájú.
Move forward so that your hand can get what you need.
Kọ́wọ́ rẹ ọtẹ tó wá. Mo fà sẹ́yìn.
Don't go back again.
Ìyanu ó ṣẹlẹ̀.
Miracle will happen.
Ìwọ lẹni náà tí ó lọ pe Sànni Adé lọ́dún tó ń bọ̀.
You are the next person that will call Sunny Ade.
Ìwọ lẹni náà ó lọ pe Tatú ni Òbè lọ́dún tó ń bọ̀.
You are the next person. And you go Kokowo. You call OP, Ebenezer Obey.
Ìwọ lẹni náà.
You are the next person.
Ta lẹni náà tí olórin yẹn tí ó pa àwọn tó ti pè tì.
Who is the pastor person? That's that singer and that will leave the people around.
Ìwọ ó ti pè láti oṣù 6.
You will call in 6 months before.
Kì í sọ̀sẹ̀ tó a bá fẹ́ sèkúrẹ́ ló pé.
Not the week that we need to do harvest.
Ta ni ó pe Tọ́pẹ́ Àlàbí wá bí?
And we will cut up Alabi.
Ìwọ lẹni náà.
You are the person.
Ẹ̀yin wo lẹ fẹ́ pe mẹ́gà wá bí?
What do you want to call mega?
Ẹ̀yin lẹni náà.
You are the person.
Ọdún tí ń bọ̀ yìí, ọdún tí ń bọ̀ yìí, ọdún ayọ̀ ni.
The next harvest, the next year is a joyful year.
Ìyanu ó dẹ̀ wọ rí.
The miracle will locate you.
Àánú wọ rí.
And the master will locate you.
Kí lẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́?
What do you want to clear their life?
Ṣùgbọ́n wọ́n ń kígbe jù bẹ́ẹ̀ lọ wípé Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa.
But and they shout more than that. That Go Jesus, the Son of David, have mercy on us.
Ṣàánú fún wa.
Have mercy on us.
Ọ wàá yí sọ́dọ̀ ara rẹ.
And you now say to yourself, have mercy on me.
Ṣàánú fẹ́mi. Ṣàánú fún mi.
Oh Lord, have mercy on me.
Ṣàánú fọ́mọ mi.
Have mercy on my children.
Ṣàánú fọ́kọ mi.
Have mercy on my husband.
Ṣàánú fáya mi.
Have mercy on my wife.
Wo ohun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Aláàánú ìyanu ti dé.
This mercy of person has come.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ó ti dé o.
He has come.
Wẹ́sẹ̀ 32.
Let's see this 32.
Jésù sì dẹsẹ̀ dúró.
And Jesus stood still.
Ó ń dúró nítorí rẹ lénìí.
And stood still because of you today.
Yóò fìyanu hàn fún ọ.
And show you a miracle today.
Ìwọ náà fẹ́ jayé.
You need to enjoy yourself.
Ìwọ náà fẹ́ múra rẹ̀ dùn.
You want to be happy in life.
Ìwọ náà fẹ́ wà òkè.
You want to be okay in life.
Wọ́n gbọ́dọ̀ mọ pẹ̀lú ẹbí yín.
They need to call you among your family.
Pé n ta ti nílò rẹ̀.
And they call you a You will be doing with joy.
Ayọ̀ ló fi mọ́ ṣé fọ́ọ̀rẹ́ àtọ̀tá. Kì í ṣe gbogbo ọmọ yìí ẹ ni ó fẹ́ràn ẹ̀.
Not all the members of your family will like you.
Ìwọ mọ̀ wọrí.
They will dislocate you.
Máa fún wọn ní tán fẹ́.
Just give them whatever they need.
Ọwọ́ wọn ò ní bọ̀ ọ́.
Their hand will not touch you.
Tán bá bínú látàárọ̀ dálẹ́.
And if they got annoyed with you for money, they will be ashamed.
Ìtìjú ni ó mọ dé bá wọn. Àwọn ọmọ bàbá tán ní òfò kóńsó.
And the family that said you should go ahead.
Àwọn ọmọ ìyá tán ní òfò kóńsó.
And the brother that said you should go ahead. Mother that said, if anyone stood in one house, what were they supposed to do?
Tẹ́nìkan bá dìde nu ilé kan, kí ló yẹ kí gbogbo ọmọ ìyá ọmọ ṣe? Kán máa dúpẹ́.
And they be happy.
Kán ṣùgbẹ́.
And they run around him.
Kò rí bẹ́ẹ̀ lẹ́ Yorùbá o.
It is not like that in Yoruba land.
Wọ́n á máa bínú.
They will be so annoyed.
Ọjọ́ orí kọ́ la fi tó.
It is not by their age.
Kì í ṣe bá a ṣe dàgbà la fi tó.
It is not how we grew.
Ẹni tó lọ ti dá.
And somebody who has been created.
Ó ti ṣe lógo.
He has made him a glorious He has selected him.
Ó ti yàn. Ó ti pè láyànfẹ́.
He has called him his But people don't understand.
Bọ̀ kì í yá wọn kan. Wọn ò ní gba kámú o.
They will don't know.
Wọ́n á máa bínú rẹ.
They will just be annoyed.
Jẹ́ kán máa sáré nṣó.
Let them be running after.
Eré mélòó náà fẹ́ sá?
How many read the Can they run like an angel?
Ṣé wọ́n lè sáré tó áńgẹ́lì ni? Ṣé wọ́n lè sáré tó áńgẹ́lì ni?
Can they run like an angel?
Ẹṣin wọn ò lè sáré tó áńgẹ́lì.
Their horse cannot run like an angel.
Olúwo dojú tì wọ́n tá rẹ.
And the Lord will put them in shame.
Àwọn tó ń yọ ọ́ lẹ́nu, Olúwo dojú tì wọ́n.
Those who trouble that we put in shame.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened.
Jésù dẹsẹ̀ dúró.
And Jesus stood.
Àwọn òwò náà ń pariwo mi?
And why are the people who stood?
Bóun náà ṣe mórúkọ Jésù?
And they didn't know the Jesus name.
Wọ́n ti ń gbọ́ ń pa ẹ̀.
They've heard about him.
Àìrìnà òjò lè dọ́dọ̀ rẹ̀.
But because they cannot see, couldn't allow them to get there.
Tí wọ́n bá ti ń lọ, wọ́n á lé wọn padà.
But as they were going, they will come back.
Bóun náà kẹ̀tẹ̀ sí fẹ́ dé Jẹ́ríkò?
How would they even get to Jericho?
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí.
See what happened here.
Ó dẹsẹ̀ dúró.
And he stood still.
Ó pè wọ́n.
And he called them and said, "What will you that I should do unto you?
Ó sì wí pé, kí ni ẹ̀yin ń fẹ́ kí èmi kí ó ṣe fún yín?
I should do unto you.
Tó bá pè mí nìwọ ni, òun ti máa ronú nǹkan ńláńlá, nǹkan rere rere, nǹkan ayọ̀.
If I were you, I would be thinking of big, big, big things and good, good things and joyful things.
Kí ni ẹ̀yin fẹ́ kí èmi kí ó ṣe fún yín?
What do you shall do unto you?
Ọ̀rọ̀ kan náà béèrè.
It's just a one word.
Wọ́n sì wí fún un pé, Olúwa, kí ojú wa kí ó lè là.
And they said unto him, Lord, that our eyes may be open.
Kò jù yẹn lọ.
That's all.
Bàbá ìyanu ti dé.
The miracle worker has come.
Ó fẹ́ la ojú ẹ̀.
Want to open your eyes.
Ojú rẹ fọ́ sólóore rẹ.
You are blind to your helper.
Olóore ò rínà rí ọ.
And your helper did not see you.
Òkùnkùn bù ọ́.
And the darkness has covered you.
Jésù fẹ́ fìmọ́lẹ̀ sí.
And God don't want to put a light in you.
Ó fẹ́ fi agbára mọ́lẹ̀ sí.
He wants to put the light in you.
Yóò fi sáyẹ̀ lórúkọ Jésù.
And he put it in your life in Jesus' name.
Jésù ní sẹ́ńtẹ̀ fẹ́ nu.
And Jesus has done that.
Kí ojú yín kí ó lè là.
That I might see.
Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú fún wọn.
And that Jesus said unto them.
Jésù ó ṣàánú fẹ́ yín náà ni.
And Jesus will have compassion on him.
Àánú tí ó ṣe fún ìrìn.
And the compassion that he have on you is a miracle work.
Ìyanu. Ìwọ lẹni náà tá a fìyanu kàn lẹ́nu.
And you are the next person. And who would the miracle?
Ìwọ lẹni náà ni bàbá ìyanu ó gbé ìyanu fún.
And Jesus of compassion will have mercy on you.
Jésù ṣàánú fún wọn.
And they have compassion on them.
Ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú.
And they touched their eyes immediately.
Lọ́gán ojú wọn sì là.
Their hearts received sight.
Wọ́n sì ń tọ̀ ọ́ lẹ́yìn.
And they followed him.
Sófèdè fọ̀n bí kójú tó là?
Did you hear what he said here? Before their hearts Did you say anything before their hearts open?
Só gbé wọn ṣubú bí? Kójú tó là.
Before their hearts open.
Ṣé dáì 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 náà sọ mí?
Did he say die, die before their hearts open?
Irọ́.
No.
Bàbá ìyanu ni.
It's a matter of miracle worker.
Ó ru ẹrù ìyanu wáyé ni.
He has a load of this miracle.
So ti rí tiẹ̀ gbà?
Have you collected your own?
O gbọ́dọ̀ gba tiẹ̀ láàárọ̀ yìí.
You must receive your own today.
So ti rí tiẹ̀ gbà?
Have you received your own?
O gbọ́dọ̀ gba tiẹ̀ láàárọ̀ yìí.
You must get your own today.
Á pín ìyanu kàn láàárọ̀ yìí.
A miracle shall be your portion today.
Á fi ìyanu kàn láàárọ̀ yìí.
Miracle shall come upon you today.
Jẹ́ kí n fi bí hàn ká tó gbàdúrà.
Let me see you could And you know that Jesus is not a Bible person.
Ó mọ̀ pé Jésù fúnra ẹ̀ kì í ṣe olórí burúkú, kì í ṣe olòṣì, kì í ṣe lébi, kì í ṣe ní ìyà.
He's not a useful He's not a hungry person. He's not a useful Let's see one thing here.
Wo kinní kan bí. Wo orí 21.
21.
Wo orí 21.
Chapter 21.
Ìwé Matthew orí 21.
21.
Ó wà rí Jésù bí.
Chapter 21.
Wà rí Jésù.
You see Jesus.
Ẹni tó ń fìyanu fún yàn.
And has given miracle And it's a miracle worker.
Ó ń gán ní ìyanu ni. Wo ẹsẹ̀ kejì.
Let's see chapter 2.
Ẹsẹ̀ kejì.
Chapter 2.
Orí ogún ó lé kan ẹsẹ̀ kejì.
Verse 2. 21. verse Saying unto them, Go into the village over against you.
Ó sì wí fún ọ pé, ẹ lọ sí ìletò tí ó dojúkọ yín. Ẹ lọ sí ìletò tó dojúkọ yín.
Go into the village over against.
Ibi kan rè rẹ wà.
That is where your good is.
Ẹni ìyanu fẹ́ mú ọmọ nìyanu.
A miracle worker wants to make a miracle man.
Nígbà ìyanu bá ti dé, ẹni ìyanu náà ní ọ.
When a miracle happens in your life, you are a miracle person.
Tí ìyanu bá ti dé, nílé yín ìyanu náà máa pọ̀.
When a miracle happens in your life, your house will have a miracle.
Nínú ẹbí ìyanu náà máa pọ̀.
In your family, you call it miracle.
Nínú ìjọ fúnra ìjọ, ìwọ náà máa pè níyanu.
In the church, they will be calling you a miracle man.
Tóró múnú àwọn èèyàn dùn.
And you are making people happy.
Ò ń tọ́jú àwọn èèyàn.
You are helping people.
Ẹnìkan ṣoṣo.
Just one person.
Àtìgbà tá a ti bẹ̀rẹ̀ kórè lórí òkè.
Since we started this harvest on this and the family has come.
Tí family ti dé, àwọn náà máa ń decorate church fún wa.
And so people will hit.
Decorate ọdún yìí.
And the decorator of this The decoration It was so good.
Decorate ọdún yìí. Ah, mo like ẹ̀. Ó wú mi lórí.
Yeah, I'm so opposed.
Ó dára púpọ̀.
I love it so much.
Ìyanu ni.
It was fine. It's a miracle.
Gbogbo ilẹ̀ ń fẹ́ ìyanu.
You will have all of you If you want to do it, I don't know how many cow you want to give.
Ó wù ọ́ láti ṣe. Mọye màálù tó gbé alọ́dún tó bọ̀. Torí pé a ti bẹ̀rẹ̀ ìyanu báyìí.
Because the miracle has started.
Ìyanu ti bẹ̀rẹ̀ báyìí.
Miracle has started.
Tó bá di ìkórè ọ̀mẹ́kẹ́, ìyanu náà tún ni.
And when it comes to the youth, it's a miracle work.
Tó bá di tàgbàlagbà, kántàtà wa, ìyanu ni.
When you go to the adult and our cantata, it's going to be a miracle.
Gbogbo yín lẹ́ rí ìyanu lórúkọ Jésù.
Miracle in the mighty name of Jesus.
Wọ́n tó ń ṣẹlẹ̀ mí.
Let's see what happened in 21.
Ẹ lọ sí ìletò tí ó dojúkọ yín.
Go into the village and the straight over.
Lọ́gán, ẹ̀yin ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so àti ọmọ rẹ̀ pẹ̀lú.
You, straight away, you shall find an a tied and a colt with and his children also.
Ẹ tú wọn kí ẹ sì fà wọ́n wá fún mi.
Call tie them and they call with her.
Ẹ fà wọ́n wá.
Lose them and bring them to me.
Ó ti rí báyìí.
You see that?
Ẹni ìyanu ni mọ̀ sí ìyanu.
It's a miracle one that do a miracle thing.
Ó ti rí Jésù báyìí.
You can see Jesus.
Àsìkò ikú ti dé.
And the time has come.
Ayẹyẹ ìkẹyìn ti dé.
And the last paper has come.
Ìwọ ṣayẹyẹ tiẹ̀.
And if something will happen to your life before your death comes, you will do your own joyful thing.
Kọjọ́ pé o tó dé. Ó ti ṣayẹyẹ rẹ. Ògo rẹ ó sọ̀rọ̀.
Your glory will speak for you before your death comes.
Kíkú rẹ ó tó dé. O ò ní kú tògótògó lórúkọ Jésù.
You will not die with your glory.
Jésù ní mo ní tí mo fẹ́ ṣe.
Jesus said, I have something I want to do.
Ayẹyẹ kan wà tí mo fẹ́ ṣe.
I want to do a party Because I'm a miracle person.
Torí ẹni ìyanu ni mí. Èmi gan bàbá ìyanu.
I'm the matter of the miracle.
Wo ẹni tí mò ń fi hàn lónìí.
And look at the person I'm showing.
Tó o bá lè gbàgbọ́, tó o lè ṣe tiẹ̀, yóò dán lóhùn.
If you can believe in him, and you can do it, he will answer you.
Bí ẹnikẹ́ni bá sì wí fún yín wí fún yín tó wí fún yín pé ẹ̀yin ìwo ni pé níbo lẹ ti ń bọ̀, kí lẹ fẹ́ wá mú sẹ́yìn lẹ́ni òun kọ́ ló ní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti kẹ́tẹ́kẹ́tẹ́.
And if any man say it out unto you, say unto you, say, and say you shall say, What do you want to me? It is not battle that wants you to go and bring the cow.
Ṣùgbọ́n ìyanu ló lọ gbé wá.
But the miracle that brought it.
Ìyanu ó gbèrè kan wá mi ó jìnnà.
And the miracle will bring your own.
Yóò gbé wá nítòsí.
And will bring it to you.
Yóò gba àánú kan wá.
And will bring it to a person.
Yóò gbé bùkún kan wá.
And will bring it to And listen to what he says.
Ohun tó wí báyìí, ẹ kàn sọ fún wọn.
Just let them say, The Lord has made it immediately.
Olúwa ní fi ṣe. Lọ́gán. Yóò sì rán yín pé ẹ máa lọ.
And straight away that she go.
Ó ti rí ìyanu báyìí.
You can see the miracle.
Bàbá ìyanu ti dé.
The father of the miracle has come.
Ọlọ́run ìyanu ti dé.
The mother of the miracle The God of mercy has come.
Ọlọ́run àánú ti dé. Ọlọ́run ìsọdọ̀tún ti dé.
God that will make you a change has come.
Ó lọ síbẹ̀ o.
And you don't go there.
Àwọn ọmọ yìí lọ bẹ̀.
And the disciple went there.
Wọ́n tú kẹ́tẹ́kẹ́tẹ́.
And the disciple went there.
Bọ́n ṣe tú kẹ́tẹ́kẹ́tẹ́.
And they went to the They are starting Hosanna for the son of Hosanna for the son of David.
Hosanna fọmọ Dáfídì. Hosanna fọmọ Dáfídì. Ayẹyẹ tó fi kẹ́yìn nù.
And the party that make this end.
Kò sí ayẹyẹ tó dáa tó mọ́ láyé.
There was no a party that is good at this.
Orí báyìí.
You can see that.
Ibi ò ṣiṣẹ́ fún.
The place you did not work for, you will go there and get.
Ó lọ gbẹnu sí. Ọ lọ máa fàmù lórúkọ Jésù.
You will be getting good things from there.
Iṣẹ́ tán ṣe parí.
And the job that has been done finished.
Ìwọ ló jẹ́.
It is you that will end.
Ó láwa lájọ̀rọ̀ àwọn kèfèrí.
Only said the people go The unbeliever, the men did not pray.
Àwọn ọkùnrin ọ̀kan tí ẹ gbàdúrà. Ó ti rẹ̀ yìí.
They did not pray.
Ṣé ẹ retí ìyanu ni?
It I expect a miracle.
Ókè àwọn bàbá arúgbó tó wà wájú yìí.
You are expecting that old man in front.
Àwọn ń rò páwọn ò nílò ìyanu.
And they said they don't need old.
Mọ́ jókòó gúrùpù arúgbó.
And they don't sit down in the group of old men.
Tó o bá ti jókòó mẹ́ẹ̀ jẹ́ ètè dìde.
If you sit down with the group of old men, because the miracle has come.
Torí ìyanu ti dé. Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ẹ mọ claim ẹ̀ fọmọ yín.
You'll be claiming it for your children.
Ẹ mọ sọ fọmọ yín.
You'll be telling your children.
Gbogbo ọmọ yín ẹ̀.
All your children, they are the helper.
Aláàánú ni wọ́n. Ogun ni mo ń sọ mọ́dọ̀ tó bí ẹ̀.
It is the battle that turned them to the enemy.
Ogun ni.
It is the battle.
Èmi báyìí.
Like daddy now.
Mo fẹ́ràn màmá mi.
He loved his mother.
Mo like ìyá mi.
He liked his mother so much.
Bàbá mi ó ti kú tipẹ́.
The father dead for so long But he loved her mother.
Ṣùgbọ́n mo like màmá mi. Toró ló ń kó wá ká láti gbà kékeré.
He's the one who has been taking care of them.
Bọ́tí ńgbà tó gún lé.
But when the battle and he ran to Togo, the mother couldn't get him to call.
Mo sá lọ Tógò. Ìyá mi ò rí mi pè mọ́. Kò mọ bí mo wà mọ́.
He doesn't know where he is.
Gbogbo ẹ̀yin tó kún ti gbọ́ ọmọ yín lọ.
Everyone that the bottle has taken your children I pray, I command.
Mo pa á láṣẹ. Ọlọ́run ó gbọ́ ọmọ yín lọ́wọ́ ogun lórúkọ Jésù.
The Lord will take them from them.
Ìyanu bàbá ìyanu yóò gbọ́ ọmọ yín lọ́wọ́ ogun.
The battle of the miracle. Will take them from the battle.
Nígbà tí mo padà dé, mo pè yá mi.
When daddy came back, he called on mother.
Màmá mi, mo ti padà dé.
I said, I'm back.
Ọmọ yín ìyanu ti dé.
And your mother's miracle children.
Ọmọ yín ìyanu ti dé.
The miracle son has come.
Iṣẹ́ àmì lẹ́mọ̀ rí báyìí láyé ọmọ yín.
The signs and wonders in the life of your children.
Inú ìyá mi dùn tó kú torí pé mo tọ́jú ẹ̀.
The mother was so happy because he took care of him.
But tó o bá rí ìyanu, bóòlù fẹ́ tọ́jú òbí ẹ̀?
But if you don't see moments, I don't want to take care of the mother.
Ìyanu ti dé báyìí.
And the miracle has come.
Mo ní ìyanu ti dé báyìí.
And the miracle has come.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened here.
Ìwọ wo ẹsẹ̀ ìkẹjọ.
Let's see the chapter here.
Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì tẹ́ aṣọ wọn sí ọ̀nà fún Jésù.
And a very great multitude spread their garments in the way.
Ó dàbí ààrẹ orílẹ̀-èdè.
It's like a president coming.
Bàbá bàbá gbogbo wọn lélẹ́yìí.
He's the father of all.
Ọlọ́run tó ju gbogbo ààrẹ lọ.
And it's more than all the presidents.
Wọ́n máa ń tẹ̀ nǹkan sọ́nà fún wọn.
They always spread clothes on the road.
Ìgbà tá à ń sẹ́kọ̀ọ́ mi, wọ́n tẹ̀ nǹkan sáàrin méjì pé ká máa gbàbẹ̀ kọjá láti fi túbí ṣe.
When we are doing our and they put something in the middle of the so that we can pass through on it. Just to make it look cool.
Orí aṣọ ọrùn wọn náà ń tẹ́lẹ̀.
And they spread their clothes.
Ṣé Jésù ṣe ìyanu ni?
And because they do a miracle, Jesus has money.
Jésù olówó ni. Ẹni ńlá ni.
He's a mighty person.
Òkìkí ni.
He has a glory.
Tó o bá sìn tọkàntọkàn, tó o ké gbèpè, tó o gbóhùn rẹ sókè, ó gbẹnu síbi tó o ṣiṣẹ́ fún.
If you worship him with your heart and you call upon him and you lift up your voice, you will get it where you did.
Èmi ò sọ pé microphone orí ọmọ lọ́gbẹ̀nu sí o.
I did not say the microphone that you put your mouth on.
Àníbi tó o ṣiṣẹ́ fún, tí nǹkan dáadáa ti ń sun jáde, oyin àtàdùn.
Where did you not work for? A good thing that come out from there. Honey and sweet.
Ìwọ ló jẹ lórúkọ Jésù.
It is that will come in Jesus' name.
Ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened in verse And the great multitude spread
Wọ́n tẹ́ aṣọ wọn sọ́nà. Ẹlòmíràn sẹ́ ẹ̀ka igi wẹ́wẹ́.
and with other cut down the branches from the tree
Wọ́n sì fi sí ọ̀nà.
and strewed them on the way.
Ìjọ èèyàn sì ń tọ́.
And the multitude went before.
Ìjọ èèyàn sì ń tọ́ lọ́wájú àti èyí tí ń tọ́ lẹ́yìn.
And the multitude that went before and followed him.
Kíyèsí, kígbe wípé, Òsánà fún ọmọ Dáfídì.
Behold, cried upon him, Hosanna to the Son of David.
Ọjọ́ yẹn ń bọ̀.
And that day is coming.
Mo lọ́jọ́ yẹn ń bọ̀.
And that day is coming.
Ìwọ ni ó kàn lórúkọ Jésù.
It is your turn in Jesus' name.
Wo mọ̀ wọ̀ lọ́lá ká.
See, don't look for big people.
Wo mọ̀ wọ ẹni tó ti lókìkí ká.
Go look. Don't look at one who is famous.
Wo mọ̀ wọ ẹni táyé ń fẹ́ ká.
Look. Don't look at somebody who has Don't look at Jesus.
Wá Jésù. Tó o bá wá Jésù, wọ́n wọ̀ ẹ́.
If you look at Jesus, they will look for you.
Ó ti pẹ́ tí mo ti ń gbúrò Ayéfẹ́lẹ́.
It's been long that I've been hearing about Ayefele.
Mo ti ń gbọ́ tipẹ́ tipẹ́ tipẹ́.
I've heard about Ayefele for a very long time.
Mo ti ń gbọ́.
I've heard about him.
Mi ì fèrò pé mi ẹ̀ lè jọ jókòó papọ̀.
I didn't have a thought that we can sit together.
N fèrò pa lè pàdé láyé.
I've never had a thought that we can meet.
N fèrò pa lè ní nǹkan papọ̀.
I never had a thought that we can have anything to do together.
Wo kíní kan tẹ́mi máa ń ṣe.
Look at something I always do.
Èmi ò kì í wọ́ lọ́lá.
I don't look for big people around.
Tí.
Tí n bá ti jẹ́ ìyanu, àwọn ẹni ìyanu ọ̀wà nǹkan.
Once I become a miracle, the miracle people will look for me.
Tí ìwọ náà bá jẹ́ ìyanu, àwọn ẹni ìyanu ọ̀wọ̀ ọkàn.
If you are a miraculous child, miracle people will look for you.
Mo ní wọ́n wọ ọkàn.
I said they will look for you.
Wo ohun tó ṣẹlẹ̀ bí.
Look at what happened here.
Wo ti Jésù mi.
And look at what Jesus did.
Tó o bá rí ti Jésù, ṣe bó rí tayé fẹ́lẹ́.
And if you don't have Jesus, you can see the Ayefele.
Ìgbà tó débì, kí ló ṣẹlẹ̀?
And when he got here, what happened here?
Mò ń wàásù lọ ni.
I was preaching.
Gbogbo àwọn èèyàn bá ṣe rí.
Everybody as they saw him, and they begin to rush in and out.
Wọ́n ya dànù lárí lẹ́yìn wàásù. Wọ́n ya parí wàásù.
And that it just ended in the preaching.
Ìyanu nìyẹn.
That's a miracle.
Yóò kàn ọ́.
If it touch you, you want to snap a picture with him.
Ó fẹ́ ya fọ́tò pẹ̀lú ẹ̀. Wọ́n jẹ́ kó ya.
They will not.
Ọjọ́ kan ń bọ̀.
A day shall come.
Tó bá kàn wọ́n náà, wọn ò ní fẹ́ kán gbé ọ ṣubú.
When it's your turn, they will not want to pull you down.
Wọ́n máa lé àwọn èèyàn.
They will be guiding you up and down.
Ẹ mú ya fọ́tò pẹ̀lú ẹ̀.
They will just come They will just want to have.
Ẹ mú ya fọ́tò pẹ̀lú ẹ̀. Ìgbà kan wà tá à ń gọ̀kadà.
There was a time we were riding a bicycle.
Kò sẹ́ni tó dáa mọ̀.
Now, nobody want to recognize I can still work.
Mo sì lè gọ̀kadà báyìí. Ṣùgbọ́n sọ̀rọ̀ tí mo ní rèé.
But the prophet my heart is And the moment they knew it's from Lagos, and they will put down the Okada because they want to know you.
Ibi tó bá ti mọ̀ pé Cele gospel ni mí. Wọ́n á bí ọ̀kadà ṣubú nítorí pé wọ́n fẹ́ fẹ́ràn mi. Wọn ò ní gọ́kadà lọ.
They will not allow you to go.
Láyé ìgbà kan, à ń lo mọ́tò láì lo AC.
Then you are using a vehicle without the AC.
Èmi ò like AC.
Daddy doesn't like AC.
Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ kí n wá ní gíláàsì mọ́tò mi lẹ̀.
But they cannot wind down the Wherever they see him, that is the man called and they come over.
Ibi kíbi tó bá ti rí mi, pé Cele gospel rèé, wọ́n á yalu mọ́tò mi. But rántí o, níjó ní police station mò ń gbé kiri o.
But remember, last time, he only stayed in police station.
Ibẹ̀ bò sùn kiri o.
That was where he always sleep.
Ibẹ̀ ló ti ń fi mí ṣẹ̀sín o.
That's what they will make What you are passing through will soon end.
N tó ń là kọjá kò ní pẹ́ tán mọ́. Mo ní ò ní pẹ́ tán mọ́.
I said it will soon end.
Kò ní pẹ́ tán mọ́.
It will soon end.
Gbogbo ìyà tó ń jẹ òní ni ó dẹ̀rí lórúkọ Jésù.
Everything that you are suffering. It will end up today in Jesus' name.
Àwọn kígbe Òsánà.
And they were shouting Hosanna.
Òsánà fọmọ Dáfídì.
Hosanna to the Son of David.
Olùbùkún ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa.
Blessed is he that cometh in the name of the Lord.
Òsánà lókè ọ̀run.
Hosanna in the highest.
Wẹsẹ̀ kẹwàá.
And let's see verse 10.
Nígbà tí ó dé Jerusalem, ó dàbí Àbújá tiwa.
And when he come to Jerusalem, and it's something like Abuja.
Ó dàbí Amẹ́ríkà tiwa.
It's like Abuja or It's like Abuja, Nigeria.
Ó dàbí Àbújá ti Nàìjíríà. Ó dàbí Amẹ́ríkà.
It's like America.
Ó débẹ̀ báyìí.
And when he got there, everywhere was shaking.
Gbogbo ìlú mìtìtì. Ìwọ lọ́kàn.
It is your time.
Mo ní ìwọ lọ́kàn.
I said it is your time.
Ìwọ lọ́kàn.
It is your time.
Gbogbo yín pátá tẹ wà mí lẹ́nu.
Everywhere that is Before the 8th month, the mighty miracle will happen.
Kóṣù mẹ́ta tó pé. Ìyanu tágbára yóò ní ká mọ́. Yóò wọlé tó lórúkọ Jésù.
Will come upon you.
Ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn.
You must become someone in life.
Ẹ gbọ́dọ̀ lókìkí.
You must be famous.
Wọ́n tó ṣẹlẹ̀ níjọ́ náà.
Look at what happened on that very day.
Bó o bá rí ti Jésù.
If you did not see the Jesus Christ, when Adebele came in, you know what happened.
Ìgbà táyé fẹ́lẹ́ wọlé. Ó mọ tó ṣẹlẹ̀. Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Níbi tá à ń gbà wọlé.
Where we normally pass him, they just blocked it.
Ṣe náà díbẹ̀. Ìgbà tí ń kọrin wájú mi.
And when it was
Àwọn tó wà ń ta.
people that were outside,
Wọ́n ju àwa méjì tá wà nílé lọ.
they are two ton of people that are inside.
Tó wà ń ta.
2 ton of people that were outside.
Ó mọ tó ṣẹlẹ̀.
There are more than people inside.
Wọ́n ya wá wò ó.
They come to check.
Ire tiẹ̀ náà ń bọ̀.
They came, your good will come as well.
Ayọ̀ tiẹ̀ náà ń bọ̀.
Your joy is coming.
Òkìkí tiẹ̀ náà ń bọ̀.
And your famous is coming.
Wọ́n ta mi sí ọ lára.
And they pour water on your body.
Níbi tí ń gbé mọ́tò lọ.
Where you are driving a vehicle.
Má bá wọn jà o.
Don't fight with them.
Ìwọ náà sì máa ta mi sáwọn kan lára.
The same thing you see do that also.
O ò ní mọ̀ọ́mọ̀ ṣe.
You will not know how when you do it.
Torí pé ìyanu ti dé.
Because miracle has come.
Gbogbo ẹ̀ dí.
Everything was blocked.
Orin tí ń kọ.
The song that he was singing.
Iná ní ń kọ.
They say the same song.
Ṣùgbọ́n bó ṣe débì.
But the moment he got here, and the anointing was flowing on his head.
Òróró yẹn bẹ̀rẹ̀ sí sàn lórí ẹ̀. Òróró tí mo ń pe àwọn èèyàn.
And the anointing that called people.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọlé.
And people were coming.
Wọ́n ń jó.
They were dancing.
Nígbà tó lọ tán, kí lórí tó ṣẹlẹ̀?
And when he left, what happened again?
Àlàfo ìwà ń bẹ.
And the people were there.
Yóò wà ń bẹ.
And the sign was there.
Ìwọ ló kàn.
It is your time.
Fún ayọ̀ fún rere.
For joy and mercy.
Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí.
So shall live in Jesus' name.
Mo kàn fi ṣàpẹẹrẹ fún yín o.
It's just an example.
Kì í ṣe pé Ayéfẹ́lẹ́ lówó.
It's not that Ayefele is so rich, but he has mercy on him.
Ṣùgbọ́n àánú ń bẹ fún un. Ọlọ́run ṣàánú ẹ̀.
God have mercy on him.
Ọlọ́run pòkìkí ẹ̀.
God can make him famous.
Wàá jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Let me tell you one thing.
Tí n bá fẹ́ gbà wọ́n tọ́jú Ayéfẹ́lẹ́ lọ wá mo lè ṣe.
If I want to bring people that is more than Ayefele, that he can do it.
Èmi kọjá ìyára mi o.
But doesn't go beyond his limit.
Mi nǹkan tí ẹ̀ fàyẹ́fẹ́lẹ́ láìfì.
He doesn't give Ayefele an heavy.
O ti rí.
You can see that.
Èmi ò fún láìfì.
He did not give Ayefele But my people, they will look for him.
But àwọn tèmi wọ́n wà ń wà. But kíní kan tí mo fẹ́ sọ fún ọ rẹ̀.
But one thing I want you to understand.
Má fún mi lẹ́tà ránṣẹ́ sáyéfẹ́lẹ́ o.
Don't give me letter to Ayefele.
Kò sẹ́ni tó fẹ́ gbòòrí rédíò báyìí.
Not wanting to want to leave the radio.
Ẹni tí mo fẹ́ kó fún mi lẹ́tà fún.
The one that I want to give a letter to.
Kí lorúkọ rẹ̀?
What is his name?
Jésù.
Jesus Christ.
Ẹni tí mo ń ṣe é.
The one who can do it.
Ẹni tí kì í ṣèrègùn.
And those who will not ask for anything.
Mo ti gbàdúrà.
Afraid.
Àwọn tó ní jù mí lọ.
And people who have more than that.
Olúwa jẹ́ mọ́ fún wọn.
Let me be able to give it to them.
Àwọn tí ò ní tó mi.
But those who doesn't have like me, let me be able to give to them.
Olúwa jẹ́ mọ́ fún wọn.
Mo fẹ́ kó gbàdúrà yẹn náà.
I want you to pray that prayer.
Kó wà nú ayé rẹ.
In your life.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the verse 10.
Àsìkò wa ti ń lọ.
Our time is going.
Ìlú mìtìtì.
And the whole thing was shaking.
Wọ́n wí pé ta nìyí?
And they said, "Who is this?"
Ọjọ́ kan ń bọ̀ tó ń lu Èkìtì.
A day will come,
Ìlú bàbá rẹ.
your father's land.
Ọjọ́ kan wà tó padà Mọ̀dákẹ́kẹ́.
The time you go back to Modakeke, your father's home.
Ìlú ìyá rẹ. Ọjọ́ kan ń bọ̀ tó dòǹdó padà.
And the way you go back to Ondo, not the day that used to go to Ondo and come back.
Kì í ṣe bó ṣe ń lọ tó kàn wọlé wọ́ọ́rọ́wọ́ tó jáde wọ́ọ́rọ́wọ́. Wọ́n á béèrè pé ta leléyìí.
They will say, "Who is this?"
Wà lémi ni.
He said, "A me. It is me."
Babátúndé tó ti sọnù láti ìjọ.
The same man that lost some years back.
Sóun lóde yìí.
Is it that come back?
Ọmọ bàbá rèé.
That's the son of that man.
A wọlé tagbára tagbára.
And you will hand out with a mighty The people be asking.
Ó mọ̀ ní tó fi ń béèrè. Ìtàn rí wọn ò rí rí.
What they see, they couldn't find it.
Ìwọ ló kàn.
It is your time.
A ní ọmọ lọ̀lú yín.
And they said you should not go to your own town.
Ah, ìyanu ìṣẹ̀lẹ̀ ni.
The miracle has not happened.
O ò ṣe ní lọ.
Why wouldn't you go there?
Ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá.
Somebody was talking to Daddy yesterday.
Nínú àwọn olóyè Mọ̀dákẹ́kẹ́.
Among the chief of the Modakeke.
Ó ní ọba ní káwọn máa kí mi o.
He said the king said they should greet Daddy.
Ọlọ́ba bo.
And said the king of The Modakeke king.
Ọlọ́ba Mọ̀dákẹ́kẹ́. Ó láwọn jọ sọ̀rọ̀ mi.
And they spoke together yesterday.
Ó láwọn jọ sọ̀rọ̀ mi.
And they spoke together.
Ó lórí mi lórí social media.
And he saw him on social media.
Ó lóun wá sọ pé ntẹ́ ń wò yẹn.
And said that person you're looking for is from this Modakeke.
Ọmọ ìlú yín mọ̀ ní. Ọmọ ìlú yìí ni.
He's from this town.
Ó lọ́ba ń kí mi.
And he said the good was If it were you, if you don't know Jesus, He said, "Give me the numbers."
Tó bá yẹ pé wọ́n ni. Tó o bá mọ Jésù. Wà ní ẹ fún mi nọ́mbà ọba. Èmi gba nọ́mbà olówó o.
Daddy doesn't take the number of the king.
Èmi ò fẹ́.
Daddy doesn't like it.
Nọ́mbà Jésù ń bẹ lọ́rùn.
He has the number to Jesus.
Ìgbàkigbà tí n bá pè é, yóò dá mi lóhùn.
Anytime you call upon him, he will answer him.
Kì í dẹ̀ sú.
And he's not tired.
Ọ̀rọ̀ rẹ̀ ò lè sú.
And your word will not tire him.
Ọ̀rọ̀ mi ò lè sú.
My word will not tire him.
Ọ̀rọ̀ ta lẹ́ni yìí?
And who is this person?
Ìjọ èèyàn sì wí pé èyí ni Jésù wòlíì.
And the multitude said, "This is Jesus the prophet."
Ha! Wọ́n fi wòlíì sórúkọ yẹn.
And the prophet in that name.
Àwọn wòlíì tó ti dìdàkudà.
And there's some prophet has turned to something else.
Tán ti di babaláwo.
They have turned to a babalist.
Ẹ lọ bi wọ́n léèrè.
Go and ask them today.
Sunday nírú òkìtì Jésù ní.
They can be like the hope Jesus had.
Wọ́n tún fi wòlíì sẹ́yìn Jésù láti Násárìtì ti Gálílì.
And they put the prophet in the name of Jesus. From Nazareth of Galilee.
Láti òkú ọmọ nì. Ti Mọ̀dákẹ́kẹ́. Àwọn kìmí délé wa.
And they put that into the And And the town of The day is coming.
Abúlé lòkù. Ìgboro Mọ̀dákẹ́kẹ́. Ọjọ́ ń bọ̀. Àjọ lọ́jọ́ náà ni.
We shall go there together.
Ń tẹ̀lé ọ lọ́wọ́ náà tẹ̀lé mi lọ.
I will follow me, you follow me.
Ọjọ́ tó bá fẹ́ ṣayẹyẹ lu ẹ̀.
Everything you want to do a thing.
Ìwọ ní èèyàn pàtàkì.
You are the real person.
Wà á dẹ́fẹ̀ẹ́ mólùsọ pàtàkì lọ́wọ́.
And you want to meet Oluso to that You want to meet an important Oluso.
Olú pàtàkì wà á fẹ́ mú lọ́wọ́. Èmi náà mú lọ́wọ́.
And that is take along.
Àwọn èèyàn ńlá ló jókòó lọ́rẹ́ pẹ́pẹ́.
The Almighty God will sit down on the sea.
Jẹ́ kí n sọ fún ẹ.
Let me tell you one thing.
Jésù ìsolòsì.
Jesus is not a Jesus person.
Tó gbọ́dọ̀ ní ayé ẹ̀ fún ọmọ sísè ẹ̀. Ó rí ìyá ọ láti lè lọ. Ní faradà kan tẹra mọ́. Máa pè é títí tí ó fi gbọ́. Yóò gbọ́ tí ẹ lé. Ìdè kò jẹ́ gbàdúrà.
Stand up and let us pray.
Jẹ́ ká bọ́ sọ̀rọ̀.
Let us speak to God.
Olúwa, mo ti dé láàárọ̀ yìí.
God, I'm here this morning.
Ìyanu àtà
Show your miracle On what miracle?
láyé mi, lórí iṣẹ́ mi, lórí ọmọ mi, ó yá àdúrà.
On my work. On my Jesus.
Tó o bá gbàdúrà tí ẹ bá ọ̀nù o.
You need to pray that prayer.
Ó jẹ́ lọ́dún kó gbàdúrà.
God, show your miracle in my life.
Ìyanu àtàmì tí mo ń pàtẹ nídà tí wọ́n mọ òpá bò ní àbó nǹkan.
Show your miracle. The miracle that will make people The miracle that people will know. The miracle that people will see in their life. Let people see the miracle in my life. And that will take me out from the And will make some sign and wonder will happen.
Jésù fúnra ẹ̀ fi àmì ìyanu. Wọ́n tẹ̀lé Jésù.
Everyone will see the sign and wonder.
Jerusalem mì tìtì.
And the children,
Nítorí pé ìyanu wọlé wá.
because the miracle has come in.
Ẹ gbàdúrà fún ìyanu àti àmì.
Pray, pray, pray for this miracle today.
Lórí ara yín, lórí iṣẹ́ yín, lórí ọmọ yín.
On your life, on your children.
Olúwa sọṣẹ́ ìyanu kalẹ̀ láyé mi.
God, bring down your miracle in my life.
Sọṣẹ́ àmì kalẹ̀ láyé mi.
Bring down your signs and wonders in my life.
Olúwa dá mi lóhùn.
Answer my prayer, O Lord.
Sóò ní gbàdúrà.
You won't pray.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà, ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
Men. Pray, pray, women, pray, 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 pray.
Olúwa sọ ìyanu kalẹ̀ sáyé mi.
God, bring down your miracle upon me.
Yóò pẹnu àtàmọ́ láyé rẹ.
Let your miracle upon me.
Yóò bà ṣe èṣù jẹ́ láyé rẹ.
I destroy the enemy work of my life.
Á sọ̀rọ̀ rẹ di ìyanu.
I turn you to a miracle.
Ìwọ láàmú pé ìyanu nínú ẹbí yín.
You shall be called a miracle.
Inú ilé yín wọ́n ló máa pè ìyanu.
In your house shall be called a miracle.
Ó dẹ̀ ní táwọn máa pọ̀ sí ni.
You shall be more. You will not be A miracle will happen in your life.
Ìyanu máa pọ̀ sí láyé ẹni. Ìyanu rẹ ò ní dá dúró.
You will have too much miracle.
Ó yá gbàdúrà.
Your miracle will not stop.
Ó yá gbàdúrà.
Pray, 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 pray.
Ó yá gbàdúrà.
Pray, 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 pray. Pray that your miracle will not stop.
Ó yá gbàdúrà.
Pray to the God.
Gbàdúrà.
Pray to God.
Ẹ lọ́nà gbàdúrà.
Pray, pray, pray. Open your mouth and pray to the Lord.
Ẹ̀yin èèyàn ìyanu.
You are the miracle man.
Ẹ̀yin tẹ́ ẹ ní bàbá ìyanu.
You are the father of the miracle.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray, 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 pray.
Ẹ ní bàbá ìyanu, bàbá Jésù.
Pray. You are the father of the miracle.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù.
Bàbá, ní orúkọ Jésù.
Father Lord, in the mighty name of Jesus.
Gbogbo àmì ìpọ́njú.
Every reproach mark, the first anger in one place, all the power that is put in the You just became the way you are.
Àmì ojú kan. Àmì ìnira. Àmì bó ṣe rí lọ́dún tó lọ rí lọ́dún yìí. Gbogbo àmì tí ò jẹ́ ṣe rere.
Every sign on your body.
Ó yá, ìyanu lé wọn jáde lórúkọ Jésù.
Miracle come today in the mighty name of Jesus.
Gbogbo bí ẹ̀yin àmì wà ní ayé àwọn èèyàn.
Everyone that is in your body.
Mo sọ ìyanu kalẹ̀ sáyé wọn.
I bring down your miracle in your life.
Ó yá, gba ìyanu lórúkọ Jésù.
Receive your miracle in Jesus' name.
Lónìí, kílẹ̀ ò tó ṣú, kó tó di Monday, ìyanu ńlá o tẹ́ ẹ̀ nílé ìdágbé, tẹ́ ẹ máa pa àwọn ará àdúgbò.
Today, before the night come up, before the end of the night, mighty miracle that you will not be able to carry. That will be calling people Go and eat out of
Ẹ wá bá ń jẹ́ mbẹ̀. Ó yá, kó tẹ iná lórúkọ Jésù.
Come upon you in the mighty name of Jesus.
A ò fòṣì mọ́ lórí òkè yìí.
We don't want reproach in this life.
A ò fẹ́ pọ́njú mọ́.
We don't want any reproach in our life.
A ò fẹ́ àìní mọ́.
We don't want
Ó yá, gba ìyanu àtàmì.
In the mighty name of Jesus.
Ẹ gba ìyanu àti àmì.
Receive your miracle in the mighty name of Jesus.
Gbogbo èyí tá a ti rò pin.
Everyone that your life has come.
Ó yá, ẹ lọ máa filé tọrẹ.
Just go and beside the house.
Ẹ lọ máa fi mọ́tò tọrẹ.
Give car away.
Ẹ máa fi visa tọrẹ.
Give away car.
Gbogbo èyí tá a ti rò pin.
Everything that
Ó yá, ẹ lọ máa dára lórúkọ Jésù.
Go and get in the mighty name of Jesus.
Nínú ìlú tẹ́ ń gbé,
Where you live,
ládùúgbò tẹ́ ń gbé, ní state tẹ́ ń gbé, Ó yá, ẹ lọ máa dára lórúkọ Jésù.
and the street that you live, the state that you live. Go and receive it in the mighty name of Jesus.
Ọkàn yín ó balẹ̀.
You shall have peace.
Ìyanu rẹ̀ lára yín.
Miracle will come upon you.
Kó máa bá yín lọlé.
Shall follow you home.
Kó máa bá yín lọ bẹ́ẹ̀ bá ń lọ.
Shall go home with you.
Kí ìyanu ọmọ fàánú wá lórúkọ Jésù.
Miracle will show your life.
Ẹ ra àánú gbà.
You shall have mercy.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Lórúkọ Jésù Olúwa wa.
In the mighty name of Jesus. Amen. Amen. Amen.